ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أفضل خلق الله سيدنا محمد وعلى آله وصحابته أجمعين.
صلى الله عليه وسلم.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó pa wá lánàá tó jí wa láàárọ̀ yìí, ọba yìí náà lọ́pẹ́ yẹ, òun náà lọ́pẹ́ tọ́ sí. Òun náà ló padà gbà wá láàyè tá a gbéra ńlẹ̀ wa láàárọ̀ yìí pé à ń bọ̀ wá Sunna TV nílùú Kútọ́nù ibi tí a ti fi kalẹ̀ rẹ̀ sí lọ́dọ̀ bàbá wa ọlọ́lá wa Alhaji Abdulrazak. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á rí bàbá jìnnà.
Àmín.
Àlàáfíà tó péye.
Àmín.
Ọpẹ́ wa tiyantiyan ní àsìtọ́ ìkẹ́gẹ́ fún ànábì wa Muhammad lérí oore ńlá tọ́lọ́run ṣe fún tó sì gbé abáwọ̀ ẹ̀dá tó sì á jẹ́ káyé rójú káyé ráyè.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá ànábì àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn jàǹkàjàǹkà olùmọ̀ tí wọ́n jagun ẹ̀sìn tí Islam fi di tó kárí ayé lónìí, láì nígbàgbé àwọn olóore wa, àwọn bàbá wa tó tọ́ wa tó rè wá, bàbá Alhaji Shitu Sani, bàbá wa bíi a máa bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ àti gbogbo àwọn àfáà tí wọ́n jọ ṣiṣẹ́ náà jọ náà lọ́hùn-ún, bàbá wa Ahmad Al-Fatih Shitu Sani, bàbá Haji Yahya Adesina, bàbá àfáà Nasiru Pọ̀bẹ́, bàbá àfáà Abdulhadi Tiketu, Ọlọ́run dákun jẹ́ kálíkì á máa dá fún wọn.
Sallallahu alayhi wa Àmín. Àmín.
Àti gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ táyé ò lè gbà wá láti lè máa dárúkọ lásìkò tá a wà yìí. Àwa kí gbogbo àwọn bàbá tó ṣẹ́kù fún wa lọ́gbà Markaz náà, látòrí bàbá wa àgbà, ìmáàmù wa àgbà nílùú Kétu, bàbá wa ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, ìmáàmù wa Jibril Zulkiful. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣo Ọlọ́run. Kárí gbogbo àwọn àsátìzà wa yányán, Professor wa Dr. Abdulhamid, Dr. wa Abdulrahim, kárí gbogbo wọn yányán láì dánìkan sí. Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́, Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà. Ọlá àjẹ́ kan ṣo Ọlọ́run.
Àmín.
Àtúndé lónìí láti wá bára sọ̀rọ̀ Ọlọ́run, èmi pẹ̀lú àfáà mi Abdul Jalil, gẹ́gẹ́ bí a ṣe máa bá yín ní gbogbo ìgbà. Ọlọ́run dákun, tá bá ń gbéra ní láyọ̀, Ọlọ́run jẹ́ á máa débí láyọ̀.
Àmín.
Tá bá ń padà kóòmí, ká máa padà sí láyọ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin náà olólùfẹ́ wa tẹ́ mọ́ sábà gbọ́rọ̀ ní Sunna TV, àbàmì tó lérè o.
Àmín.
Ọ̀rọ̀ ní dàrú o, àní máa padà sí ibú, àní máa padà sí ìgbàlá burú.
Àmín. Àmín.
Àtúntò àdúrà ṣe fún bàbá wa lẹ́ẹ̀kan sí, bàbá Alhaji Abdulrazak, iṣẹ́ ńlá tí wọ́n gbé dání tí wọ́n ń ṣe, Ọlọ́run dákun má jẹ́ ó sú wọn.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó rẹ̀ wọ́n. Jàǹbá mi tó lérè, gbogbo ìgbà tí wọ́n máa kọ́ bá zìkínà tí wọ́n máa ṣe, Ọlọ́run má jẹ́ wọ́n máa mi lámì.
Àmín.
La ilaha illallah. Àtàwọn àti gbogbo àbúrò lẹ́yìn wọn, Alhaji Musa, Alhaji Abdul, Alhaji Yakub Abdulmujib, kárí gbogbo wọn yányán, ẹ̀mí wọn Ọlọ́run jẹ́ ogun.
Àmín.
Ọlọ́run jẹ́ kọ́lá àwọn ọmọ bùyàrí sí. Wọ́n fi nǹkan kan ṣe wọ́n, wọ́n pa wọn ní kékeré, wọ́n dẹ́rù bà wọ́n. Ọlá àjẹ́ kan ṣe Ọlọ́run. Ọlá la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Alhamdulillahi allazi ja'ala al-ilma nuran.
Alhamdulillahi alladhi ja'ala al-ilma nura.
Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ, òun náà ni ìlànà àtọ̀nà tí Ànábì wa Muhammad tó gbé kalẹ̀, tó fi kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́, tí ń jẹ́ ìrànlọ́wọ́ fún wọn, tí sì ń jẹ́ ìmọ̀nà fún wọn kí Islam lè gbòòrò gba gbogbo ayé.
sallallahu alaihi wasallam
Torí pé mímọ̀nà wọn, ìgbọ́ràn wọn, ìnímọ̀ wọn, òun náà ló jẹ́ kí Islam fi rọ̀ wá lọ́rùn lónìí. Ọ̀nà wo lànábì wá gbé kalẹ̀? Báwo lànábì ṣe kọ́ wọn lẹ́kọ̀ọ́? Àti pé báwo ni ànábì bá àwọn ìjọ tó bá tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? A ṣe àlàyé fúnra wa níwọ̀nba básìkò yìí bá ṣe gbà wá mọ́. A wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba wo la dúpẹ́ fún? Òun náà lọ́ba tó ṣe ìmọ̀ ní ìmọ́lẹ̀. Ìmọ̀ ìmọ́lẹ̀ ni, tó bá wọbì kan tó kùnkùn bẹ́ẹ̀ gbọ́dọ̀ yí padà. Ja'ala al-ilmu nuran. Ọlọ́run ṣe ìmọ̀ ní ìmọ́lẹ̀, torí pé bí ò bá sí mọ̀, ayé ó dàrú ni, ayé ò ní lójú, ayé ò ní ráyè.
Alhamdulillahi alladhi ja'ala al-ilma nuran yunawwiru bihi al-kawn.
Ọlọ́run wá ṣe ìmọ̀ ní ìmọ́lẹ̀ láti lè máa fi tàn mọ́lẹ̀ kárí gbogbo ayé. Kò sílùú kan tí mò wúlò, kò sí sílùú kan tí mò ṣàǹfààní. Ọlọ́run ló máa mà ṣe bẹ́ẹ̀, ló gbé kalẹ̀. Gbogbo tí ń jẹ́ mọ̀ láyé, ìmọ́lẹ̀ ni tọ́lọ́run fi ń tàn mọ́lẹ̀ sáyé.
Wa ba'atha nabiyyahu haythu kanat al-ummatu ta'ishu fi dayajir al-jahala.
Ọlọ́run wá gbé Ànábì wa Muhammad dìde.
Sallallahu alaihi wasallam.
Nígbà wo ni? Ìgbà táwọn ìjọ ń bẹ lókùnkùn, ìgbà táyì mọ́ borí àwọn èèyàn, ìgbà tí wọ́n wà nínú ìmùkùn, nínú òǹgọ̀, lọ́lọ́run gbé Ànábì wa Muhammad dìde pé bá ṣe ń lo ayé lọ yìí, ayé ò ní rójú, ayé ò ní ráyè, wàhálà ó máa ṣẹ̀ ní ìdààmú ó máa ṣẹ̀. Ọlọ́run wa Muhammad gbé Ànábì wa Muhammad dìde lásìkò yẹn wípé wá lọ bá wọn.
Watasuduha al-khurafatu wash-shaqawat.
Àwọn ìwà wo ló gbalẹ̀ ńgbà náà? Àwọn ìwà wo ló lágbára lórí ilẹ̀? Ìwà ká máa gbára ẹni, ìwà ká máa gba tí ò sí gbọ́, ìwà káwọn òpìdán máa ṣakọ, ìwà káwọn alábòsí máa gbéga, ìwà jàǹbá tó ń kárí ayé ló wà nígbà náà táwọn èèyàn ń bẹ ní òkùnkùn, táwọn kan ń ṣayé rádaràda rúdurùdu nígbà náà lọ́lọ́run gbé Ànábì wa Muhammad dìde.
Laysa laha ghayatun wala hadafun.
Ìwà yìí tó ń bára wọn kù nígbà náà, ìwà kápara ni lẹ́kún, ìwà kátẹnimọ́lẹ̀, ìwà káṣàbòsí ara ẹni, ìwà káṣejàǹbá ẹni tí wọ́n ń ṣe fúnra wọn gbà náà kò níbìkan pàtó tó ń gbé lọ. Kò sì sí nǹkan kan tá ń torí ẹ̀ ṣe tá a lè sọ pé nǹkan báyìí tí wọ́n ń ṣe kó lè bí nǹkan rere báyìí, kó lè bí nǹkan tó dùn báyìí náà fi ń ṣe. Wọ́n kàn ń hùwà ṣùbàṣùbà láyé ńgbà náà ni.
Ummatun ta'iyatul gaibatun fi jahiliya.
Àwọn àjọ tí ń bẹ nígbà náà, àwọn ìjọ kan tó ti nù, wọ́n ti sọnù nínú àìmọ̀, wọ́n ti sọnù nínú òǹgọ̀, wọn ò gbọ́n rárá. Kódà afẹ́ wọn kù láwùjọ, ìfẹ́kùta afẹ́ wọn kù ni pé wọn ò jẹ́ èèyàn, a lè fi wọ́n wé nǹkan kan tó da. Bẹ́ẹ̀ ni wọ́n wà nígbà náà tọ́lọ́run fi gbé Ànábì wa Muhammad dìde.
Fi jahiliyyati juhala.
Àwọn aláìmọ̀ kan ní pàṣẹ fún wọn, àwọn tí ò gbọ́n bí ìra wọn náà tó ń fi àìgbọ́n fi darí àwọn tí ò gbọ́n.
Wọ́n fi òǹgọ̀ fi darí wọn ní ti jàǹbá ní tàbòsí nígbà yẹn ni Ọlọ́run gbé Ànábì wa Muhammad dìde.
تطعنها العصبيات.
Àwọn àwa onákùngbà náà ni pé àwa la lágbára, àwa tiwantiwa, àwa ìdílé wa ló lágbára jù, ìdílé wa ló lówó, ìdílé wa ló ga. Ìwà nínú wọn bára wọn kù nígbà yẹn lọ́lọ́run fi gbé Ànábì wa Muhammad dìde lọ bá wọn.
وتمزقها النعرات والحميات.
Àwọn àbòsí, àwọn àbòsí, àwọn ohun jàǹbá ní gbòkè nígbà náà, àwọn ohun agídí, àọ̀rọ̀kọ́rọ̀, èébú, ọ̀rọ̀ tí ò ṣàǹfààní òun ní ń gbàyè nígbà náà ńgbà tọ́lọ́run gbé Ànábì wa Muhammad dìde.
وتعشعش فيها الخزعبلات والوثنيات.
Ìgbà náà làwọn ẹlẹ́bọ ráyè, àwọn tí ò fẹ́ sin lọ́hún nínú òkùnkùn, nínú jàǹbágbà náà ni wọ́n ráyè, ni wọ́n ń ṣayé bó ṣe wù wọ́n. Lọ́lọ́run ní kò lè máa lọ báyìí, ànábì lọ bá wọn.
وتسحقها الطبقيات والعنصريات.
Tọ̀bá kí ń yàtọ̀ wal unsuriyati nígbà náà ni àwa la lè ṣe báyìí, àwa la mọ báyìí ṣe.
الطبقيات.
Ẹ̀rí bẹ́ẹ̀ nípele ìpele ní ìṣiṣẹ́ náà ni wọ́n fi ń bára wọn ṣe ń gbà náà lọ́lọ́run ní ayé ò lè máa lọ báyìí, wọ́n Muhammad lọ bá wọn.
لها في واقع الأمم تأثير ولا أثر ممقوتا.
Kò sí nǹkan kan tí kinní yẹn fi wúlò, àwo ìlapa tá a lè fún, àwo òdí tá a lè fi wé pé kí tiẹ̀ lè yí nínú wà tán kù yìí, kí láǹfààní ẹ̀ tá a bá fi wọ́n lẹ̀ tí ó máa lọ báyìí, tá a padà wá rí àǹfààní kan bẹ̀, kí láǹfààní ẹ̀? Kò sí ìlapa kankan tá a lè fi wé ńgbà náà.
ولا أثر ممقوتة من الله خالق البشر.
Gbogbo bá ṣe ń ṣe ní ń jẹ́ nǹkan kan tí ò dùn wọ́n lọ́hùn, ń jẹ́ nǹkan kan tí ń ba Ọlọ́hun ọba nínú jẹ́ pé ṣé àwọn tí mo dá náà lèyí ni àbí wọ́n dára wọn? Ṣé ń tí mo fẹ́ náà lèyí tó ń ṣe léyìí lẹ̀ ni àbáwọn ni wọ́n ń ṣe tó wù wọ́n? Ọba tó dẹ̀dá ó wá rí pé kinní yìí ò lè máa lọ bẹ́ẹ̀, ó gbé Ànábì wa Muhammad, ó gbé dìde lọ bá wọn.
ففي صحيح المسلم
Ànábì wa Muhammad sọ fún wa nínú ẹgbàá wa lọ́tọ̀ọ̀dọ̀ ẹ̀ pé
عن النبي صلى الله عليه وسلم.
bàbá wa Muslim sọ fún wa pé ànábì sọ báyìí fún wa wípé
إن الله نظر إلى أهل الأرض
Ọlọ́run orí ilẹ̀ ńgbà náà pé ṣé àwọn èèyàn tèmi, àwọn ẹrú mi tí mo dá sí ilẹ̀ náà làwọn eléyìí. Ọlọ́run bá wo orí ilẹ̀ pé ìwà náà dáradára, ìwà náà ń ra ohun tí wọ́n ń pè yìí, ṣé látọ̀dọ̀ tèmi ni àbí ṣètọ́nù náà ló gbà wọ́n láyè ẹ̀ bẹ́ẹ̀?
فمقتهم عربهم وعجمهم.
Àti lárúbáwá wọn, àti ẹni tí ì ṣe lárúbáwá, àtàrà oko, àtàrà àlú, Ọlọ́run bá mú ìbáwí rẹ̀, ó fi bá gbogbo wọn wíńgbà náà.
إلا بقايا من أهل الكتاب.
Àfàwọn èèyàn díẹ̀ díẹ̀ tí ìmọ̀ tíra ń bẹ lọ́dọ̀ wọn, ìyẹn ni pé àwọn òjíṣẹ́ tó kọjá, àwọn àsọọ́lẹ̀ wọn, àwọn ọ̀rọ̀ wọn tó wọ́n sọ kalẹ̀, èèyàn díẹ̀ díẹ̀ tí ìmánì bẹ́ẹ̀ ń bẹ lọ́kàn wọn, àwọn nìkan lọ́lọ́run fi kalẹ̀ pé ẹ̀yin ẹ̀ ní parẹ́ bí àwọn tó ń ti ń parẹ́ ni, Ọlọ́run ṣẹ́ wọn kù.
فبعث الله برحمته وفضله النعمة المسداة محمدا صلى الله عليه وسلم.
Ọlọ́run wá rí pé tọ́ mo ṣe tán láti lè lọ́ọ́ tún ayé ṣe. Ọlọ́run wá gbé atún ayé ṣe ránṣẹ́, ó gbé ànábì wa Muhammad dìde wípé wá lọ bá wọn, ìdẹ̀ra niwọ̀, àánú niwọ̀, oore nìyẹn, wá lọ bá wọn pẹ̀lú agbára tèmi, pẹ̀lú àánú tèmi, nítorí pé ọba aláàánú lọ́lọ́run kò lè máa wáyé ní ìran káwọn aláìmọ̀ káwọn àjọba láyé, ká máa ṣayé bó ṣe wù wọ́n, ká máa jọmọ làkejì wọn níyà, ká máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní ìtẹ̀kùtẹ̀.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wá gbé ànábì Muhammad dìde pálọ̀ bá mi na ayé ró, bá mi lọ ṣàtúnṣe ayé. Ọlọ́run gbé ànábì Muhammad dìde ránṣẹ́ sí wọn.
ليخرج الناس من الظلمات إلى النور.
Ọlọ́run wá gbé dìde pé máa bá mi lọ yọ àwọn tó bá wù èmi Ọlọ́run kó nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Òkùnkùn bímúbímú tán fi ń lo ayé yìí, tán ń para wọn nípakúpa, tán ń ṣèṣekúṣe láàrin ara wọn ni kò dọ́gba fèmí Ọlọ́run. Lọ bá mi yọ àwọn èèyàn, lọ ṣàlàyé fún wọn pé òkùnkùn ò da, ìmọ́lẹ̀ ló da, ìgbà ìyìn ní gbangba pẹ̀lú ìwà ọmọlúàbí òun ló dáa jù. Lọ bá mi lọ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀.
قال تعالى.
Lọ́lọ́run mi ń sọ báyìí fún àwọn ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí inú Kùránì ni.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا.
Ọlọ́run sọ wá pé nínú ẹ̀bùn, nínú ìfẹ́ àti oore látọ̀dọ̀ òun Ọlọ́run lòun gbé ànábì tòun Muhammad dìde. Òun gbé dìde fún kínní kó lè máa wá lọ sáàrin àwọn tí ń ba ayé jẹ́ wọ̀nyí.
من أنفسهم.
Látara wọn ni ànábì, èèyàn bí àwọn náà ni, kì í ṣẹranko, kódà ìdílé wọn ni, ìran wọn ni. Ọlọ́run wá gbèdé pé lọ́sọ́dọ̀ àwọn èèyàn yìí, kó máa lọ bá mi ṣàlàyé tó dáa fún wọn, kó bá mi máa lọ júwe ọ̀nà tó wúlò fún wọn, kó máa rìn lérí ọ̀nà tí ò dá mọ́, máa lọ ṣàlàyé fún wọn.
يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة.
Iṣẹ́ olè ànábì fẹ́ ṣe? Máa lọ bá mi fọ̀ wọ́n mọ́, máa lọ bá mi wẹ̀ wọ́n mọ́ Máa yọ̀dọ̀ tí kò lára wọn. Àwọn ìwà rádaràdán ni ló máa lọ ṣàlàyé fún wọn pé kò jọ̀wà tá a lè fi gbádùn ara ẹni. Yuzakihim, yọ ẹbọ kò lára wọn, yọ ọ̀bùn kò lára wọn, àìmọ́sìn lọ́hùn, àìmọ́ṣe déédéé pẹ̀lú òfin Ọlọ́run lọ yọ kò lára wọn. Ọlọ́run gba Ànábì dìde bẹ́ẹ̀.
ويعلمهم الكتاب والحكمة.
Tírà tí ń bẹ lọ́wọ́ wọn lọ bá mi kọ́ wọn, ètí wọn náà fẹ́ gbé lọ tún bá mi ṣàlàyé fún wọn, kó sì fún wọn lóye, kọ́ wọn lóye tí wọ́n máa fi lo ayé, torí òye là á fi lo ayé. Bí wọn ò bá lo ayé pẹ̀lú òye, yóò máa sọnù lọ ní, kò ní gbọ́ àgbọ́yé ayé, bẹ́ẹ̀ ni ò ní gbọ́ àgbọ́yé ẹ̀sìn. Lọ bá mi kọ́ wọn nímọ̀, kó sì kọ́ wọn lóye bá a ṣe gbádùn ayé tá a fi ìjọba ọ̀run wọ̀ nírọ̀rùn, lọ bá mi kọ́ wọn.
وإن كانوا من قبل لفي ضلال مبين.
Bó fẹ́ bó jẹ́ pé nígbà yẹn tànàbí dé, àyìnmọ̀ ló gbayé, òǹgọ̀ ló gbayé, àìgbọ́n, àìsóye ló gbayé ńgbà náà. Àmọ́ ńgbà tọ́lọ́run gbà nábì dìde tó fi ṣèdẹ̀ra fáyé, tó fi ṣàánú ayé, tó fi ṣèkẹ́ fáyé, Ọlọ́run wá ń pàṣẹ fún pé lọ́ba mi kọ́ wọn lọ́gbọ́n, wọn ọ̀gbọ́n ṣe lọ́ba ń fọ̀nà mọ́ wọn kò níbi ìwà rándanrandan tí wọ́n ń kù, kó lè jẹ́ àǹfààní fún ara wọn. Wọ́n wà lóde, wọ́n máa gbádùn ẹ̀, wọ́n wà nílé, wọ́n máa gbádùn ẹ̀. Tán bá ibikíbi tán bá wà, wọ́n máa rí dáadáa gbádùn láàrin ara wọn. Lọ́ba mi ṣàlàyé fún wọn bẹ́ẹ̀. Bó fẹ́ bó jẹ́ pé àìmọ̀ kan náà fi ń lọ ayé tẹ́lẹ̀, ìyọ wọn kò nú àìmọ̀ kó sọ wọn dínú mọ́lẹ̀.
فجاء النبي صلى الله عليه وسلم مزكيا مربيا ومعلما.
Àyà yìí wá ń yé wa pé dídé tànábì dé, ó dé lẹ́ni tó wá wẹ̀ wọ́n mọ́, já àmùzàkíyàn, ó wá láti wá wẹ̀ wọ́n mọ́ kó níbi ẹ̀gbin, kó níbi ìwàkúwà.
مربيا.
Ó wá láti wá tọ́ wọn, láti wá rè wọ́n.
ومعلما.
Láti wá bù wọ́n nímọ̀, láti wá kọ́ wọn lẹ́kọ̀ọ́.
مصلحا.
Láti wá ṣàtúnṣe àwọn ìjà kéékèèké tó wà láàrin wọn, àwọn èdè ìyedè tó wà láàrin wọn. Ànábì wá dé, ló wá kó wa àbàjẹ́ kó ńlẹ̀, ló fi tó dáa hàn wọ́n, ó fi ìmọ́lẹ̀ hàn wọ́n, ó fi òye hàn wọ́n, ó sì bù wọ́n nímọ̀ pé báyìí là á ṣe lọ ayé tá a fi rí ìjọba ọ̀run wọ̀. Ànábì wá wá ṣàlàyé fún wọn bẹ́ẹ̀.
فجاهد صلى الله عليه وسلم لتحقيق هذه الغاية.
Ọ̀rọ̀ tá ànábì wá gbé wáyìí kò lọ lójú rọrùn. Jáhàdà, ó gbìyànjú, ó sì jagun, ó sì tatúláàsì, ó sapá nítorí kó lè rí n tó fẹ́ wá ṣe yẹn, kó lè rí ṣe, nítorí pé bó ṣe wá báyé ńgbà náà, bó ṣe bọ́ ọmọ aráyé ò dáa. Wọ́n wà nú àìmọ̀, wọ́n wà nú tiwantiwa, wọ́n wà nú àìmọ́fẹ́rẹ́ ẹnìkejì, wọ́n wà nínú àìmọ́ṣe dáadáa sọ́mọlá kejì. Ànábì wá dé onítò gbogbo ọ̀nà tí kíní ìgbà ní ń fún, tí ń fèrè pé mo tún ayé ṣe, mo jẹ́ iṣẹ́ tọ́lọ́run bá rán mi, mo fọ ayé mọ́, mo sì kó yín kó nínú òkùnkùn, ń sọ yín donímọ̀lẹ̀, ń sì sọ yín dolóríire.
لتحقيق هذه الغاية أعظم الجهاد.
Kó lè rí iṣẹ́ tọ́lọ́run bá gbé lé lọ́wọ́ tó lágbára yìí, ìjagun sójú ọ̀nà Ọlọ́run ọba yìí, kánábì lè rí pé òun dógóńgó ẹ̀, òun rí ṣe, ayé sì tù, ó bà, ayé sì rọrùn, ayé dùn, ó ṣeé ṣe fún àwọn tó wà láyé nígbà náà.
وبذل النفس والنفيس حتى تحقق له ما يريد.
Gbogbo ohun tọ́lọ́run wá bùn ànábì nínú ẹ̀mí, nínú owó, lálàáfíà, ànábì ná owó tó ná ojú owó nítorí kí ni? Kó lè rí ní tọ́lọ́run bá ní kó wá ṣe, kó lè rí ṣe, ó sì rí ṣe. Ó rí ṣe débi pọ́lọ́run fúnra ara ẹ̀ jẹ́rìí ẹ̀ wípé rẹ̀ ànábì, mo gbà pé ṣẹ́ tí mo rán ó jẹ́, ó sì rí jẹ́.
فربى أصحابه رضوان الله عليهم.
Ó wá bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí ṣe látòrí àwọn sọ̀hábà, àwọn tó gbà fún, àwọn tó tẹ̀lé, eré wọn lànàbì ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó tọ́ wọn ní títọ́ tó ṣe pé kò fẹ́ẹ̀ sí wẹ̀ mọ́ lágbàáyé lónìí.
أكمل التربية.
Wọ́n gba pé wọ́n gba títọ́. Ṣẹ̀mọ̀ nígbà míì èèyàn máa ń fẹ́ kọ́ èèyàn, tẹ́ni tá a fẹ́ kọ́ ò ní fẹ́ gba kíkọ́, kò sì ní fẹ́ gbẹ̀kọ́. Irú wọn la máa ń pè ní kíni o, àkọ́ọ̀gbà. Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn sọ̀hábà yìí ṣàkọ́ọ̀gbà, wọ́n gbà fún ànábì, wọ́n gbà fọ́lọ́hun, wọ́n gba títọ́ tó ṣe wípé títọ́ wọn èrè là ń jẹ láyé lónìí tí gbogbo ayé fi tòrò, táyé fi rójú, táyé fi ráyè.
وعلمهم أحسن التعليم.
Ànábì wa kọ́ wọn ní ẹ̀kọ́ tó dáa jù, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ tá a lè gbé hàn ayé, ẹ̀kọ́ tí gbogbo ayé ń bùkátà rẹ̀ lónìí, ẹ̀kọ́ tí gbogbo ayé ń gbòǹgbẹ rẹ̀ lónìí. Àwọn sàhábà gbà ní pípé, wọn gbà á láàbọ̀, wọn ò sì fi ṣeré ńgbà táwọn bí fi ń gbé fún wọn.
فكانوا جيلا فريدا لا نظير له ولا مثيل.
Wọ́n wá jẹ́ àwọn àwùjọ kan, wọ́n jẹ́ àwọn àwùjọ kan tó ṣe wípé kò fẹ́ẹ̀ sírú wọn lórílẹ̀ ayé, bẹ́ẹ̀ la sí kò síjọ kan ta àwọn ọ̀ràn kan tá a lè fi jọ wọn ò sí. Ta ló jọ àwọn sàhábà láwàtà wà láyé lónìí? Láàmìnà làyímọ́, kò sínú àwọn imam, kò sínú wala mínà lùlámà, kò sẹ́nìkan tá a lè fi wé, kò sí nínú ọmọ kéwú àbí jàmọ́ kan tá a lè fi wé ọ̀kan nínú àwọn sàhábà pé lágbájá tẹ̀ jọ sàhábé báyìí, lágbájá jọ sàhábé báyìí. Kò sẹ́nìkan nínú gbogbo. Abubakar láfẹ́ jọ ni, Umar láfẹ́ jọ ni, Ali láfẹ́jọ ni, Abu Huraira láfẹ́jọ ni, gbogbo àwọn sọ̀hábà wọn yẹn yányán, ànábì kọ́ wọn ní kíkọ́ tó ṣe pé wọ́n ti gba kọ́kọ́rọ́ àlìjánná wọn kan tó jáde láyé. La masila lahum wala Wọn ní ẹnìkan tá a lè fi wọn wé, bẹ́ẹ̀ la wọn lẹ́nìkan tá a lè fi wọn jọ pé àwọn ìran báyìí tẹ̀ jọ àwọn sọ̀hábà o, láwọn tó gbẹ̀kọ́ direct lọ́dọ̀ ànábì báyìí kò sí nílẹ̀ ilẹ̀.
Wala nadhir. Yaqulu Allahu ta'ala.
Ọlọ́run bá ń sọ fún wa ní Al-Qur'ani.
Kuntum khayra ummatin ukhrijat linnas.
Ọlọ́run bá ròyìn wọn pé kuntum khaira ummatin.
Ukhrijat linnas.
Ẹ̀yin sọ̀hábà, a máa ń mọ̀ gbé yín dìde fún àwọn ènìyàn. Àwọn Ọlọ́run la ṣàyín láṣà, a fi gbé yín dìde fún àwọn èèyàn. Kí lẹ fẹ́ máa ṣe? Pé ànábì nìkan ò lè ṣiṣẹ́ yìí. Ẹ̀rí pé ànábì ó rán ẹlòmíì lọ Yaman, yóò rán ẹnìkan lọ́bì kan, yóò rán ẹnìkan lọ́bì kan. Ńgbà tó ń gbẹ̀kọ́ náà tó pé tí wọ́n máa ṣe ẹ̀rí bẹ́ẹ̀. Ọlọ́run wá ní kuntum khaira ummatin, ẹ̀yin lẹ dájú níjọ.
Ukhrijat linnas.
Àwa gbé yín dìde fún àwọn èèyàn.
Ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar.
Iṣẹ́ tá a torí ẹ̀ gbé yín dìde ò kọjá wípé ta'muruna bil ma'rufi, gbogbo nǹkan tó dáa tó dáa tó dáa, ẹ máa lọ pàṣẹ fún àwọn èèyàn.
Wa tanhauna 'anil munkar.
Kẹ́sì máa lọ́kọ̀ fún wọn níbi gbogbo ohun tí ò dáa, ẹ sọ fún wọn ìrun kíkí da, àwẹ̀ gbígbà da, ìwà aré da, sùúrù da, káṣe dáadáa ó da, gbogbo nǹkan bẹ́ẹ̀ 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 máa pàṣẹ fún àwọn èèyàn. Watanhauna anil munkar, kẹ́ máa kọ gbogbo ohun tí ń jẹ́ wà bàjẹ́ fún àwọn èèyàn, kẹ́ máa kọ́ fún wọn, ká má ganra wọn, ká má ṣòfófó ara wọn, ká má sọ̀rọ̀ síra wọn láì da, ká sì má wojú ara wọn, ká sì má tẹra mọ́lẹ̀. Ẹ̀rí gbogbo ohun tí ó jẹ́ nira wọn ni ẹ máa lọ́kọ̀ fún wọn pé Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Wa tu'minuna billah.
Wa tu'minuna billahi, kẹ́yìn náà sì jẹ́ nìkan tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́, torí ẹni bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ nìkan tí ìmánì ó wà lára tiẹ̀ náà, yóò gba Ọlọ́run ọba gbọ́ ní ìgbàgbọ́ tòótọ́, ní ìgbàgbọ́ òdodo, kó lè máa fi iṣẹ́ náà jẹ́ pẹ̀lú bọ́lọ́run ọba ṣe fẹ́ àti bọ́lọ́run ṣe yọ́nú sí.
Walau amana ahlul kitabi lakana khayran lahum.
Minhumul
Mu'minuna wa aktharuhumul fasiqun.
Ọlọ́run wá ń ṣàlàyé pé àwọn tí ànábì wa bá ń lẹ̀ tá a gbé tírà fún wọn yẹn, tànàbí wa bá ń lẹ̀ tọ́tọ́lọ́run tànàbí sọ náà rẹ̀ pé illa baqaya ahlul kitab, àwọn tá a bá tírà lọ́wọ́ wọn yẹn, tó bá ṣe pé wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́ ní ìgbàgbọ́ òdodo ni,
Lakana khayran lahum.
Wọn àbá mọ̀ sínú ẹni tí ìyà yóò ṣojú wọn.
Minhumul mu'minuna wa aktharuhumul fasiqun.
Ọlọ́run pípọ̀ nú àwọn tá a gbé tírà fún àti àwọn tàná àtàwọn tòní, pípọ̀ nú àwọn tó gbé tírà Ọlọ́run ọba dání, pòkí máa pọ̀ nínú wọn. Pòkí wà nínú wọn, àwọn tó gbọ́ Ọlọ́run bá sì wà nínú wọn, ẹ̀rí wọ́n mú lámúlù mọ́là bẹ́ẹ̀. Ọlọ́run minhumul mu'minun, àwọn olùgbàgbọ́ òdodo wà láàrùn gbogbo wọn náà kọ́ ni wọ́n bàjẹ́, wa aksaruhumul fasikun, àmọ́ pọ̀ wọn kọ́ ò, pòkí ni wọ́n, abalẹ̀jẹ́ ni wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run wà láyà wọn báyìí, tinú wọn náà ni wọ́n máa ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run wà lọ́dọ̀ wọn báyìí, ìfẹ́ inú wọn ni wọ́n máa tẹ̀lé. Ọ̀rọ̀ Ọlọ́run tán gbọ́ àgbọ́yé yóò wà báyìí, ntọ́ Ọlọ́run ò fẹ́, ntí ó yọ àwọn èèyàn nínú ni wọ́n máa sọ, ntí ó yọ àwọn èèyàn nínú ni wọ́n máa ṣe. Wọn ò ní tẹ̀lé ntọ́ Ọlọ́run bá sọ nítorí pé kí ni o, kí iye wọn má bàa bàjẹ́ lọ́dọ̀ àwọn èèyàn, kọ́nà jẹ wọn má bàa dí, kí wọ́n bá dẹni tí wọ́n máa sọ pé alágbájá wa ní màmá ni olùmọ̀lá mọ́ sí, wọ́n máa wá sọ ntọ́lọ́run bá ò yọ́nú sí, wọ́n máa wá sọ ntọ́lọ́run bá ò fẹ́. Ọlọ́run ní minhumul mu'minun, àwọn tá a gbé tírà fún wọn yìí, olùgbàgbọ́ òdodo wà láàrin wọn, tán gbọ́ Ọlọ́run bá gbọ́ sám, tán sì ń rìn lérí ìgbàgbọ́ náà, wa aktharuhumul fasiqun, ṣùgbọ́n pọ̀ wọn kọ́ o, pòkì ni wọ́n, aláìdáyàn ni wọ́n.
Fabada an-nabiyyu sallallahu alayhi wa sallam ta'lima as-sahabati.
Anábì bá bẹ̀rẹ̀ sí kọ́ àwọn sọ̀hábà, nítorí pé iṣẹ́ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo bó ṣe wá bá wọn yẹn, ó bá wọn ní bá ìmọ̀ ẹni tá a sì fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, a gbọ́dọ̀ na àwọn nǹkan kan síwájú fún, tá a ṣàlàyé fún pé báyìí ni ó máa lọ, báyìí ni ó máa lọ. Anábì wa bẹ̀rẹ̀ sí kọ́ àwọn sọ̀hábà lọ́nà wo, gẹ́gẹ́ bí tọ́pìkì wa tá a fẹ́ sọ fún wa lónìí. Ọ̀nà ọ̀là anábì gbà kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́.
Manhajun nabiyyi fi ta'limi
Ọ̀nà ológbà kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́ táwọn sọ̀hábà dẹni tó mọ̀. Torí tá a bá sọ gbóhùn tá a sọ síwájú yìí pé báyìí lànàbí báyé, báyìí ló báyé, báyìí ló báyé, tá a bá fẹ́ aṣọ iṣẹ́ tó ṣe, iṣẹ́ náà lè má fẹ́ yé wa dáadáa, nítorí pé nǹkan ti bàjẹ́ kó tó dé. Ńgbà tó wá dé yìí, ọ̀nà òun ni ó gbà tí iṣẹ́ tó fẹ́ ṣe ó fi yìí, òun náà la fẹ́ ṣàlàyé fún wa yìí.
Bada an-nabiyyu ta'lima as-sahabati min haythu bada ar-rusulu qablahu.
Anábì wa bẹ̀rẹ̀ iṣẹ́ náà lórí àwọn sọ̀hábà gẹ́gẹ́ bá àwọn aṣáájú rẹ̀ anábì Ọlọ́run ṣe bẹ̀rẹ̀. Ibì kan náà ni gbogbo wọn ti máa ń bẹ̀rẹ̀ iṣẹ́. Èyí làkọ́kọ́ iṣẹ́ tán kó máa ń ṣe lára ọmọ ẹ̀dá èèyàn. Ibi táwọn aṣáájú rẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n ṣiṣẹ́, ibẹ̀ náà lòun náà bẹ̀rẹ̀ lérí àwọn sọ̀hábà. Tó tíbẹ̀ bá da dáadáa, ibẹ̀ ní foundation gbogbo ohun tá a fẹ́ ṣe láyé ní dáadáa. Tíbẹ̀ bá da, ẹ̀rí pé gbogbo tó kù náà yóò ṣe kí ni o, yóò rọrùn.
Ibi táwọn ànábì Ọlọ́run tọ̀hún ti síwájú ti ṣe, ibẹ̀ náà lànábì gbégbé.
وهو تعبيد الناس لله تعالى وتحريرهم.
Òun náà ni ìsọ gbogbo ohun tí ń jẹ́ ọmọ èèyàn, ìsọ gbogbo ohun tí ń jẹ́ ọmọ èèyàn dẹrú Ọlọ́run tá à ní jẹ́rú nǹkan míì, à ní jẹ́rú nǹkan míì tàn àbídúláhì, ìsọ àwọn ẹrú Ọlọ́run ọba di ẹrú Ọlọ́run.
تعبيد الناس لله.
Gbogbo ohun tí ń jẹ́ èèyàn, ká sọ wọ́n dẹrú Ọlọ́run, ká má jẹ́rú nǹkan míì mọ́. Tó bí èèyàn bá tún lọ jẹ́rú nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kò ní mọ Ọlọ́run tó dá sí nǹkan kan. N tí ń tẹ̀ láyé lónìí nìyẹn. Àwọn èèyàn tó ń rí pé àwọn èèyàn kan tún wà nínú àwọn èèyàn tán tún ju Ọlọ́run ọba lọ, tó ṣe pé táwọn bá sá sábẹ́ wọn, táwọn bá lúgọ sọ́dọ̀ wọn, àwọn ọ̀rọ̀ ayé lò nírọ̀rùn, tó sì jẹ́ pé àtàwọn tẹ́ fẹ́ sá sábẹ́ wọn, àtẹ̀yìn náà tẹ́ fẹ́ sá sábẹ́ èèyàn, bákan náà ni gbogbo yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹ lágbára kankan, àwọn tẹ́ ń lọ sábà ò lágbára kankan, ẹ̀yin náà tẹ́ ń lọ sábà yàn, ẹ̀yin náà ẹ̀ lágbára kankan. Ń táwọn ànábì Ọlọ́run kọ́kọ́ ṣe ni pé gbogbo ohun tí ń jọ́ ọmọ èèyàn yányán, gbogbo àwọn sọ̀hábà yányán, wọ́n kì wọ́n sábẹ́ agbára Ọlọ́run, wọ́n sọ wọ́n di ìjẹ́rú Ọlọ́run ọba ní pàápàá lódodo, kán lè fi rí nǹkan fẹ́ ṣe ṣe.
وتحريرهم من كل ما يهدش عبوديتهم لله تعالى.
Wọ́n wá yọ wọ́n kó nínú oko ẹrú, wọ́n gbà wọ́n lẹ̀, wọ́n sọ wọ́n dọmọlúàbí níbi gbogbo ohun tí máa ń ba ìṣe ìsìn Ọlọ́run ọba jẹ́, gbogbo ohun tí máa ń ba ìsìn Ọlọ́run ọba jẹ́, wọ́n gbà wọ́n kó lọ́wọ́ nǹkan bẹ́ẹ̀. Ìyẹn ni pé gbogbo ohun tí máa ń dẹ́rù bàyàn, gbogbo ohun tí èèyàn tó lè máa páyà láti lè máa rí Ọlọ́run ọba sìn dáadáa, àwọn ànábì yọ kó, àwọn ànábì Ọlọ́run yọ kó lọ́kàn gbogbo ohun tí ń jẹ́yàn. Ẹ̀rí bẹ́ẹ̀, torí pé Kùránì sọ fún aláì kan, fala tahafuhum wa khafuni in kuntum mu'minin.
وخافوني إن كنتم مؤمنين.
Bẹ́ẹ̀ bá fẹ́ sin lọ́hùn, gbogbo ohun kankan wà láyé tí ó fẹ́ máa dárùbà yín, tí ó fẹ́ máa halẹ̀ mọ́ yín, ẹ má bẹ̀rù wọn, èmi Ọlọ́run ni ẹ bẹ̀rù. Nítorí pé tí ó fẹ́ máa halẹ̀ mọ́ yín, ẹ̀dá Ọlọ́run bí ẹ̀yin náà ni wọ́n. Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn ànábì Ọlọ́run wá, wọ́n wá yọ àwọn èèyàn, wọ́n yọ àwọn sọ̀hábà kó lábẹ́ gbogbo ohun tó lè máa bà wọ́n lẹ́rù, gbogbo ohun tó lè sọ wọ́n dẹrú tán fi ní rí Ọlọ́run bá sìn òdodo. Ànábì kọ́kọ́ yọ gbogbo ẹ̀ kó lọ́kàn àwọn sọ̀hábà pé ẹ wá, tí kinní kan bá wà ń gbó tí bá ń dún mọ́ra, tí ń dún màwúrú màwúrú, kò sí nǹkan tẹ́ fẹ́ bá mẹ́ tó kọjá ọmọ Ádámà.
الله أكبر.
Ẹ gbà á bẹ̀ pọ̀ ọmọ Ádámà náà, tẹ́ bá ti gbà á bẹ̀ pé èèyàn bí ẹ̀yin náà ni, kò sí nǹkan kan tí wọ́n rí ṣe fún yín. Ọlọ́run ní kẹ́ sáàdì, Ọlọ́run ní kẹ́ sábà, kẹ́ lè rí ẹ̀sìn ṣe dáadáa. Ànábì kọ́kọ́ tú wọn lẹ̀ níbi gbogbo ohun tí máa ń kalẹ̀ mọ́ ọmọ ènìyàn láyé.
وهذه سمة مشتركة بين الرسل جميعا.
Ohun tá a wá sọ yìí náà lẹ́ẹ̀bá lọ́dọ̀ gbogbo àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run kọ́kọ́ máa ń yọ gbogbo àwọn ọmọ èèyàn kó lábẹ́ gbogbo èṣù, kó lábẹ́ gbogbo ohun tó lè máa dẹ́rù bà wọ́n, gbogbo ohun tó lè máa kalẹ̀ mọ́ wọn tán ní fi rí Ọlọ́run bá sìn dáadáa. Àwọn ànábì Ọlọ́run gbogbo wọn náà tú ọmọ èèyàn lẹ̀ ńbẹ̀, wọ́n tú wọn lẹ̀ ńbẹ̀, wọ́n gbé wọn lọ sọ́dọ̀ ọ̀nà àtọlọ́run pé Ọlọ́run nìkan là á sá fún lódodo, Ọlọ́run ọba nìkan là á sá dì, Ọlọ́run ọba nìkan là á ké gbàmígbàmí lọ bá, Ọlọ́run ọba nìkan ló làárọ̀, ló lọ̀sán, ló lálẹ́, ló ní títí lọ láéláé, kò sí nǹkan kan níbì kan tó jẹ èèyàn ọ̀dọ̀ Ọlọ́run ọba lọ.
قال الله تعالى:
Ọlọ́run bá ń sọ fún wa ní Al-Qur'ani báyìí pé
ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت.
ọlọ́láwọ̀ Ọlọ́run ọba la gbé àwọn ànábì dìde nínú ìjọ kọ̀ọ̀kan, nínú ìran kọ̀ọ̀kan. Kí la ní ká lọ ṣe? Á ní ibodò láhà. Tó bá fẹ́ lọ sin lọ́hùn, Ọlọ́run ní kí wọ́n sìn, Ọlọ́run ní kí wọ́n kírun fún, Ọlọ́run ní kí wọ́n gbàwẹ̀ fún, Ọlọ́run ní kí wọ́n páyà.
اعبدوا الله
Kí wọ́n má páyà nǹkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run.
واجتنبوا الطاغوت.
Wàjútà ní bó tọ́gọ́ta, kán sì jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀sìn ìbọ̀rìṣà, ẹ̀sìn ìsìn nǹkan míì, ìfẹ́ríbalẹ̀ fún nǹkan míì, ìtọrọ nǹkan lọ́dọ̀ nǹkan míì, ìsálọ́bá nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kán jìnnà sí gbogbo ẹ̀ pátápátá, kán kọjú wọn Ọlọ́run ọba tó dá wọn, tó lè bí wọn lọ́rọ̀ lágokágo, tó lè dá wọn jókòó lágokágo, tó lè dá wọn dùbúlẹ̀ lágokágo, tó sì lè gbẹ̀mí wọn lágokágo. Ọlọ́run yẹn nìkan nìkan lórí tó. Ọlọ́run rán àwọn ànábì Ọlọ́run rẹ̀ sáyé pé káwọn lọ bá ìjọ kọ̀ọ̀kan tó bá ti ń dé. Núhà wá jẹ́ fún ìjọ tiẹ̀, Yakubu wá jẹ́ fún ìjọ tiẹ̀, Lóòtù wá jẹ́ fún ìjọ títí wá kan Ànábì wa Muhammad. Òun náà wá ń pé tọ́, ibi tẹ́ ẹ sin òṣàdé tó, ibi tẹ́ ẹ sá fún nǹkan kan dé tó, Ọlọ́run ni ẹ máa sáàdì, Ọlọ́run náà ló lè gbẹ̀mí yín, Ọlọ́run bá ló là lọ yín, ló là bọ́ yín, òun nìkan nìkan dúró tì.
Sallallahu alayhi wa sallam. وهذا المنهج النبوي تربية الصحابة أو الناس لتصحيح عقيدتهم.
Báwọn ànábì Ọlọ́run ṣe ṣe é nì, tí wọ́n kọ́kọ́ yọ gbogbo ohun tá a sìn lẹ́yìn Ọlọ́run kó lọ́kàn àwọn èèyàn. Ibẹ̀ náà lànábì gan ti gbéṣẹ́ pẹ̀lú àwọn sọ̀hábà.
Sallallahu alayhi wa sallam.
Ibẹ̀ ló ti gbéṣẹ́ pẹ̀lú àwọn sọ̀hábà. Tábà tí wàá padà wá, a máa bá rọ̀ wá lọ. Ọlọ́run wa bẹ̀ẹ́ gbogbo àwọn tó ti wà lójú ọ̀nà dáadáa mọ́ sí wa lọ́nà. Gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run mọ́ṣà ṣàtúnṣe ọ̀rọ̀ wa.
آمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
آمين. رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وهذا المنهج النبوي تربية الصحابة.
Ibi tí àwọn ànábì Ọlọ́run ti gbé, tí wọ́n fọkàn àwọn èèyàn mọ́, tí wọ́n gbin ìgbàgbọ́ òdodo sọ́kàn àwọn èèyàn wọn, ibẹ̀ náà lànábì náà gbégbé. Òun ni tí wọ́n bi wá lónìí pé ọ̀nà wo lànábì gbà fi rí àwọn sọ̀hábà tọ́. Kò rọ́nà kan gbà fi tọ́ wọn tó kọjá ibi táwọn aṣáájú rẹ̀ gbà fi tọ́ àwọn ìjọ tiwọn náà. Òun náà ni kí ni o? Ìyọ wọn kò lóko ẹrú, ìyọ wọn kò lọ́dọ̀ àwọn òòṣà, ìyọ wọn kò lọ́dọ̀ àwọn nǹkan tí wọ́n ń bọ lẹ́yìn Ọlọ́run. Ibẹ̀ náà lànábì náà pa agbègbè.
تربية الصحابة أو الناس على تصحيح عقائدهم.
Ànábì kọ́kọ́ tún àdìọ́kàn àwọn sọ̀hábà ṣe, torí pé ọ̀tọ̀ ni ti ń bẹ lọ́kàn pípọ̀ wọn tẹ́lẹ̀. Àdìọ́kàn wọn, ká tún máa gbọ́kàn fún nǹkan míì, ká tún máa páyà fún nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ànábì ṣàtúnṣe rẹ̀ yányán. Ó jẹ́ ká mọ̀ pé bẹ́ẹ̀ ó bá fọyàn, Ọlọ́run ni. Bínú ó bá rùyàn, Ọlọ́run ni. Bẹ́ẹ̀dá ó bá rí jẹ, Ọlọ́run ni. Bẹ́ẹ̀dá ó bá gbayì, Ọlọ́run ni. Bẹ́ẹ̀dá ó bá ga, Ọlọ́run ni. Bẹ́ẹ̀dá bá tún padà ṣubú, kò ṣẹ̀yìn Ọlọ́run. Ànábì kọ́kọ́ fọ àwọn èèyàn ọkàn wọn mọ́, ó gbé wọn kó lójú ọ̀nà ká tún máa sá fún nǹkan kan lẹ́yìn Ọlọ́run.
وزرع الإيمان الحقيقي بالله في قلوبهم.
Ó wá gbin ìgbàgbọ́ òdodo tọlọ́hun, pọ́lọ́hun náà níbẹ̀rẹ̀, Ọlọ́run láàrin méjì, Ọlọ́run ní parí, Ọlọ́run là á bá lò láyé, Ọlọ́run là á bá lò nù sàárè, òun náà látúpadà bá lò ní gbangba àlìkíyàmọ̀. Ànábì gbin ìgbàgbọ́ òdodo sọ́kàn àwọn sọ̀hábà yányán.
لأن هذا هو الذي يساعدهم في العبودية لله وحده.
Torí pé ìyẹn náà ni ló lè ràn wọ́n lọ́wọ́, èyẹn náà ni agbára tán lè mú dání tí wọ́n fi rí Ọlọ́run bá sìn lódodo, tí wọ́n ní máa sin lọ́run lérí iyèméjì pé yé àwọn ìyá kan fẹ́ pa mí, yé àwọn bàbá kan fẹ́ ṣe mí léṣe, ǹjẹ́ ìní lọ sábà wọn báyìí, ǹjẹ́ ìní lọ dì mọ́ wọn báyìí. Ànábì yọ gbogbo ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ kó lọ́kàn àwọn sọ̀hábà yanyan, ó jẹ́ kọ́kàn wọn fúyẹ́, wọ́n ń bára wọn lò bí ìgbà tán jọ gbénú kan náà. Bẹ́ẹ̀ lànábì kọ́ àwọn sọ̀hábà, wọ́n lo ìmánì òdodo, ó fi sí wọn lọ́kàn.
وهذه المنهج أولا.
Àkọ́kọ́ náà ọ̀nà tó gbẹ́rọ̀ wọn gbà òun ní.
التعليم بالقدوة.
Àlàmàlíyà.
العملية.
Ànábì jẹ́ káwọn sọ̀hábà máa kọ́ṣe ẹ̀, kán máa kọ́ṣe ànábì lára lílọ rẹ̀, lára bíbọ̀ rẹ̀, níbi ọ̀rọ̀ sísọ Ànábì wa Muhammad. Ànábì ò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣàlàyé kankan fún wọn, ń hùwà lójú wọn gẹ́gẹ́ bá àwọn àjọ tí wọn náà ṣe máa ń sọ pé ẹ wo bí ìmáàmù lágbájá ṣe máa ń ṣe, ẹ wo bí ìmáàmù lágbájá ṣe máa ń ṣe, àbíjọ tó bá bá ta bá bọ́lẹ̀ pẹ̀bẹ́ náà bá padà lẹ́yìn wa. Àwọn sàhábà bá bẹ̀rẹ̀ sí sọ ànábì níbi ìṣesí rẹ̀, níbi ìwà rẹ̀, wọ́n kọ́ ẹ̀kọ́ lára Ànábì wa Muhammad.
وكان الصحابة يتعلمون من النبي صلى الله عليه وسلم من عبادته وأخلاقه ومعاملاته.
Àwọn sàhábà bá bẹ̀rẹ̀ sí kọ́ báwo ni ànábì ṣe ń ṣẹ̀sìn, báwo ni ṣe ń sin Ọlọ́run náà, ìwà wo lànábì gangan máa ń kù ta lè rí mú lọ́dọ̀ rẹ̀, iṣẹ́ òní máa ń ṣe, ìbálòpọ̀ ànábì láàrin àwọn sọ̀hábà. Àwọn sọ̀hábà bá bẹ̀rẹ̀ sí ṣàkíyèsí ẹ̀ láàrin ara wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ náà nìyẹn o. Ànábì kọ́kọ́ ń ṣe àwọn nǹkan kan lójú wọn ni wọ́n ń wò pé ah, èyí yìí mà dá lọ́dọ̀ ànábì, èyí yìí mà dá lọ́dọ̀ ànábì, wọ́n bá bẹ̀rẹ̀ sí kọ́ṣe rẹ̀.
قال تعالى.
Ọlọ́run fi sọ báyìí fún anú Alukurani.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Àwọn sọ̀hábà wọ́n wá múnú ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun. Ọlọ́run ní ìkọ́ṣe eré wà lára ànábì. Àwọn sọ̀hábà kọ̀, wọ́n rí mú fún àwọn ta ni àwọn ta la fi fún ànábì ní ìwà dáadáa bẹ́ẹ̀.
يرجو الله
Gbogbo tí bá ń wọ ànábì ránṣẹ́, tí bá ń kígbe pé ọ̀rẹ́ ànábì ni mí, ọ̀rẹ́ ànábì ni mí, olólùfẹ́ ànábì ni mí, tó jẹ́ pé òun pẹ̀lú àwọn babaláwo tún jọ rẹ̀, ta ló fẹ́ mú láàrin ànábì pẹ̀lú àwọn babaláwo?
لمن كان يرجو الله واليوم الآخر.
Liman kana yarju Allaha wal yawmal akhir. Fún gbogbo ẹni tí bá ń gbòǹgbẹ pé ń padà pàdé pẹ̀lú arákùnrin náà lálìkìyàmọ̀, tí sọ pé ànábì ṣé wọ́n mo kọ́ṣe lára ẹ̀ ní mo mọ̀ kú oríire.
Àti gbogbo ẹni tó bá ń gbèrò gbàlérò pé òun ó padà rí Ọlọ́run ọba báyìí ní fètètè níjọ́ gbé ní alikiyama, ah, dájúdájú kó kọ́ṣe lára ànábì.
وذكر الله كثيرا.
Ní gbogbo àti sì wá ń lọ ayé yẹn tí ń kọ́ṣe náà lára ànábì yẹn, ń sì wá ń rántí Ọlọ́run púpọ̀ pé ah, Ọlọ́run mà bí mi tí ń bá ṣe báyìí, Ọlọ́run mà mú mi tí ń bá ṣe báyìí. Dájúdájú àwọn sọ̀hábà ohun tí wọ́n kọ́ lára ànábì nìyẹn.
ثانيا التعليم بالتدرج.
Ànábì wá bẹ̀rẹ̀ sí kọ́ àwọn sọ̀hábà rẹ̀ ní ìpele ìpele, ní tẹ̀lé tẹ̀lé, ní tẹ̀lé tẹ̀lé, ní ṣiṣẹ́ ṣiṣẹ́.
ثانيا
Kò kó gbogbo ohun tí ń jẹ́ mọ̀ tó fẹ́ kọ́ wọn tó jẹ́ sí kó kó tì wọ́n láyà lẹ́ẹ̀kan náà, ń kọ́ wọn ní ìpele ìpele, ní ìṣiṣẹ́ ṣiṣẹ́, ní tẹ̀lé tẹ̀lé.
بدأ بتثبيت القدوة والإيمان قبل الفرائض.
Anábì wa bẹ̀rẹ̀ sí fi ìfẹsẹ̀rinlẹ̀ ìmánì sí wọn lọ́kàn. Ó bẹ̀rẹ̀ sí fi ìfẹsẹ̀rinlẹ̀ ìmánì sí wọn lọ́kàn, ìgbàgbọ́ Ọlọ́run ọba ní òdodo, ìgbàgbọ́ pọ́lọ́run ọba ló dá sánmọ̀, ìgbàgbọ́ pọ́lọ́run ló dómi, ìgbàgbọ́ pọ́lọ́run ló dá ọ̀run, ìgbàgbọ́ pọ́lọ́run ló dá òṣùpá, ìgbà àwọn ìràwọ̀ ńláńlá, àwọn ẹranko, àwọn àmì tá a fi mọ̀ pọ́lọ́run ọba ní, àwọn òkè ńláńlá, ìgbàgbọ́ pọ́lọ́run ọba ló dá kìyámọ̀, ìgbàgbọ́ pọ́lọ́run ló dá ẹ̀san, gbogbo ohun tá a lè fi mọ̀ pé èyí iṣẹ́ Ọlọ́run ọba ní. Anábì kọ́kọ́ ń fi sọ́kàn àwọn sàhábà ní díẹ̀díẹ̀, kò kó pọ̀ fún wọn lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀, ń kó fún wọn díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ẹ̀rí kó tó di wípé àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ èèyàn tọ́mọ èèyàn ò lè má ṣe láyé, Ànábì wa bẹ̀rẹ̀ sí kọ́ wọn díẹ̀díẹ̀.
جاء في حديث عائشة رضي الله عنها قالت:
Ìyá wa Aisha ń fún wa nírò nípa àwọn iṣẹ́ tá Ànábì wa Muhammad ṣe, sọ báyìí fún wa pé
إنما نزل أول ما نزل منه سورة من المفصل.
Ó nínú àwọn súrà tí ò wá lódidi, tó jẹ́ pé ẹyọ ẹyọ ló wá, àkọ́kọ́ ohun tó kọ́kọ́ wá ń bẹ̀ tànàbí jẹ́ káwọn sọ̀hábà mọ̀ ní kíni?
فيها ذكر الجنة والنار.
Nínú àwọn àyà náà, Ọlọ́run ròyìn àlìjánà pé nǹkan kan bẹ tí ń jẹ́ àlìjánà o, nǹkan kan bẹ tí sì ń jẹ́ ná. Ẹ̀rí bẹ́ẹ̀, ànábì ò tí ì sọ ṣẹ́ tán fẹ́ ṣe fi wọ́ o. Ànábì kọ́kọ́ sọ fún wa pé àyè kan bẹ tí ń jẹ́ àlìjánà. Ẹwọ bí ó ṣe láṣẹ ń kọ́ àwọn sọ̀hábà lẹ́yìn ìgbà tó gbin ìmánì sí wọn lọ́kàn, tó kù àwọn ìwà lójú wọn, tó ṣe ìbádà lójú wọn, ẹ̀rí bẹ́ẹ̀, ń gbé nǹkan náà wá ní tẹ̀lé-tẹ̀lé.
Allahu Akbar. بالتدرج.
Ó sọ fún wọn pé ẹ̀yin sọ̀hábà mi, àyè kan wà tọ́lọ́run bá tọ́jú tí ń jẹ́ àlìjánà, àyè kan sì wà tọ́lọ́run bá tọ́jú tí ń jẹ́ ná. Nínú àwọn súrà tó kọ́ sọ̀kalẹ̀, ànábì ṣàlàyé bẹ́ẹ̀ fún àwọn sọ̀hábà.
حتى إذا ثاب الناس إلى الإسلام نزل الحلال والحرام.
Wọ́n wà lẹ́nu bẹ́ẹ̀ títí títí tí Ìsìláàmù bá di tó bẹ̀rẹ̀ sí wọ àwọn èèyàn lára, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìmánì, ìgbà náà ni ànábì ó ṣẹ̀ṣẹ̀ máa sọ wọn pé iná tẹ́ ẹ rí ni, ìwà haramu lèèyàn kù fi wọ́, àlìjánà tẹ́ ẹ rí ni, ìwà ẹ̀tọ́ tí ń jẹ́ halalu ònìyàn kù fi wọ́. Ìgbà náà làwọn àyà bẹ́ẹ̀ wá bẹ̀rẹ̀ sí wá ní díẹ̀ díẹ̀. Ńgbà táyà ti ṣàlàyé fún wa pé àlìjánà ń bẹ, àyà ti ṣàlàyé fún wa pé iná ń bẹ, ẹ bá ànábì ṣe gbé. Ẹ̀rí bẹ́ẹ̀, ìgbà yẹn nísìnyí làwọn àyà ṣẹ̀ṣẹ̀ wá ń dé pé tábà wà àlìjánà o, iṣẹ́ báyìí láṣẹ, ọ̀rọ̀ yẹn báyìí láṣẹ, bí irun kíkí, bí àwẹ̀ gbígbà. Ìgbà náà ni wọ́n ń wá díẹ̀ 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 díẹ̀. Bàbá sì dèrò náà, ẹ̀ṣẹ̀ báyìí láṣẹ, ẹ̀ṣẹ̀ báyìí láṣẹ. Ànábì bẹ̀rẹ̀ sí gbé abẹ́ fún àwọn sọ̀hábà.
ثالثا التعليم بالترغيب والترهيب.
Ẹlẹ́kẹta, Ànábì wa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ níbi ilé èèyàn sá kò níbi ìwà bí ìpè èèyàn lọ bí ìṣeni lójú kòkòrò lọ bí nǹkan re. Ẹ̀rí bẹ́ẹ̀, ìṣeni lójú kòkòrò pé tá a bá ṣe báyìí, àárí ìyọ́nú Ọlọ́run, tá a bá ṣe báyìí, àárí kẹ́ Ọlọ́run, tá a bá ṣe báyìí, àárá foríjì. Àtẹ̀rẹ̀gẹ́bọ̀, ìṣeni lójú kòkòrò pé báyìí ló yẹ ká máa ṣe, báyìí ló yẹ ká máa ṣe.
والترهيب.
Wàtẹ̀rẹ̀hìbì, ìlénisá kó pé ha, Ọlọ́run ò fẹ́ bá wa níbi nǹkan báyìí o, ha, Ọlọ́run kórìíra nǹkan báyìí o, ha, Ọlọ́run fẹ́ ká jìnnà sí nǹkan báyìí o. Ànábì bẹ̀rẹ̀ sí mú abẹ́ ní díẹ̀díẹ̀.
يرغبهم في الجنة.
Ẹ̀rí bẹ́ẹ̀, nígbà míì ànábì ó sọ gbogbo nǹkan sọ tá àlìjáná ó fi jẹ́ tiwọn, yuragibum fil janna, àwọn ìwà rẹ̀ tí wọ́n kù tán fi sílẹ̀kùn àlìjáná fún alẹ́ kan náà, ànábì ó máa ṣàlàyé ẹ̀ fún wọn pé bá a bá ṣe báyìí àlìjáná ni o, bá a bá ṣe báyìí àlìjáná, ta ló fẹ́ gbọ́ bẹ́ẹ̀ tí ò ní tí àfàjẹ́ lé ní. Ànábì bẹ̀rẹ̀ sí sún wọn mọ́, ó bẹ̀rẹ̀ sí ṣe wọn lójú kòkòrò gbogbo ohun tó lè jẹ́ kí wọ́n rí àlìjáná wọ̀ ní rọrùn.
ويحذرهم من المعاصي.
Ẹ wo ànábì bó ṣe lò ó fún wọn.
Sallallahu alaihi wasallam.
Yukhaziruhum minal ma'asi, yóò sì máa wá wá wọn ní kìlọ̀ ní gbogbo ohun tí ó já sẹ́ṣẹ̀, torí bí tẹ́sẹ̀ ó padà já sí, ṣé ó ṣeé ṣe kọ́lọ́hún fi rí ẹ̀ṣẹ̀ jìyàn. Ẹ̀rí bẹ́ẹ̀, ànábì ò sọ fún wọn pé ohun tí ó mú wọn wọná. Ànábì a máa kì wọ́n nílọ̀ nípa gbogbo ohun tó lè sún wọn débi ẹ̀ṣẹ̀ tí wọ́n fi rí ìbínú Ọlọ́run. Ànábì ó máa kì wọ́n lọ́run pé bá a bá ṣe léyìí, ẹ̀ṣẹ̀ ni o, bá a bá ṣe léyìí, ẹ̀ṣẹ̀ ni o. Ànábì a máa kì wọ́n lọ, a máa lé wọn sákò nídìí ẹ̀.
مثل قوله صلى الله عليه وسلم.
Lápèjúwe ọ̀rọ̀ ànábì wa Muhammad tó sọ báyìí fún wa pé
مثل الجليس السوء صالح والجليس السوء كحامل المسك ونافخ الكير.
Ànábì ní tọ́ àpèjúwe tí ń fún yín níbẹ̀ ni pé mọ́sálù jẹ̀lé sọ́sọ́lìkì, ẹni tí ń lọ bá ẹni eré jókòó, Àwọn tí mo lọ bá àwọn ẹni rere jókòó, ó dàbí ẹni tí ń lọ bá àwọn tó lo parfum. Àwọn bàbá wa tí ń ta tùràrí alimiski, ṣe bí wọ́n ní tùràrí alimiski bá rìn gbẹ̀gbẹ́ yàn, gbogbo ilẹ̀ yìí ẹ̀yìn wò pé ah, òórùn dáadáa olókọjá báyìí. Àwọn tí ń lọ bá àwọn ẹni rere jókòó, ànábì fi ìyẹn fi ṣàpèjúwe fún wọn. Ẹ̀rí bẹ́ẹ̀, lẹ́yìn wá àgbà náà, ó tún wá ń fún wọn lápèjúwe àwọn tí ń jókòó pẹ̀lú àwọn ẹni ibi. Ẹ̀rí bẹ́ẹ̀.
Kanafikhi likiri.
Ó dàbí àwọn alágbẹ̀dẹ tó ṣe pé wọ́n máa fi irin sómi, wọ́n máa lù ú mára wọn, òórùn tí ò dá ní mọ́ jáde ńbẹ̀. Ìgbà míì kí kó go náà yọ ńbẹ̀, kó lọ dáhàn láṣọ, kó lọ dáhàn láṣọ lù. Ẹ̀rí bẹ́ẹ̀, ànábì fi àwọn àpèjúwe bẹ́ẹ̀ fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ nínú kó fi àpèjúwe rẹ̀ lẹ̀, nínú kó fi àpèjúwe bí lẹ̀ láti lè máa fi pè wọ́n sí àkíyèsí.
Rabi'an.
Ẹlẹ́kẹ̀rin.
At-ta'limu bil muhadathati.
Ta'limuhum bil muhadathati.
Wasu'ali.
Ànábì àtúmọ̀ kọ́ àwọn sọ̀hábà rẹ̀ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ìfómijómi tó rọ̀rọ̀, ìbéèrè ọ̀rọ̀ pé tá a bá ṣe báyìí kí ló lè mú wá. Ànábì máa bi àwọn sọ̀hábà bẹ́ẹ̀. Ọ̀yà, ta ló mèsì ń tá a sọ yìí? Ta ló lè dáhùn béèrè tá a béèrè yìí? Ànábì a máa wà láàrin wọn bí ìgbà tí bàbá pẹ̀lú àwọn ọmọ jọ wà.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, bí ìgbà tẹ́gbọ́n àtàwọn àbúrò jọ wà. Ànábì a máa wà láàrin sọ̀hábà bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n máa ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ fún wọn, tí ó máa béèrè béèrè tí wọ́n sì máa mẹ́sì wá. Ànábì a máa fọ̀nà bẹ́ẹ̀ pápá fi kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Mislu hadith Jibril al-mashhur.
Gẹ́gẹ́ bí hadith Jibril tó jẹ́ gbajúmọ̀ ni, hadith tí gbogbo wa máa ń kọ́, hadith kejì tá a máa ń sábà kọ́ ńgbà tá a bá wà níbẹ̀rẹ̀ ẹ̀kọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, nígbà tí màláíkà Jibril wá bá ànábì tí ń béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ànábì tí wọ́n sì ń fèsì. Ẹ̀rí àwọn ta náà fi ń kọ́ lẹ́kọ̀ọ́, àwọn sọ̀hábà náà fi ń kọ́ lẹ́kọ̀ọ́. Kì í ṣe pé ànábì tán bí ní òmèsì ẹ̀, Jibril tí sì ń béèrè pàwà, kì í ṣe pé kò mèsì ẹ̀. Àmọ́ àwa tá a wà níjòkó tá a mọ tí wọ́n wí lára ìbéèrè, lára àdáhùn, àwọn náà máa ṣe kí ni o, a máa kẹ́kọ̀ọ́. Ìdí yẹn sọ gbogbo ìgbà tí wọ́n bá ń ṣe wáàsí fún yàn tí bá mú béèrè dání gbà míì, gbogbo ohun tí ò bá yé àwọn tí ń gbọ́ wáàsí lára béèrè tán bá béèrè, yóò máa ṣe kí ni o, yóò máa wáyé. Lábẹ́ bẹ́ẹ̀ la kí bàbá Dr. Abdulrahim fún àsìkò kan tán fi sílẹ̀ fún ìbéèrè táwọn pẹ̀lú Ustaz Shakir máa wá ṣe ni, tán máa ń béèrè ọ̀lọ́dọ̀ ara wọn ni, kó lè máa jẹ́ àǹfààní, kó sì lè máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àjàmọ́ tá a bá fẹ́ràn irú láìfù bẹ́ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, ànábì wa Muhammad sallallahu alaihi wasallam a máa kọ́ àwọn sàhábà jọ tí màláíkà Jibril ó dé, tí ó máa béèrè lọ́dọ̀ ànábì pé ǹjẹ́ o máa nípa nǹkan báyìí, o máa nípa nǹkan báyìí, tá ànábì ó sì máa fèsì, tí ó máa jẹ́kọ̀ọ́ fún àwọn tó wà ń bẹ́ẹ̀.
Khamisan, at-ta'limu bil-qisas wal-amthal.
Gẹ́gẹ́ bí hadith tó sọ fún wa nípa wípé nígbà tí Jibril dé tó wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ànábì wa Muhammad nípa Islam, tánàbí ṣàlàyé, tó wá béèrè ọ̀rọ̀ nípa imani, tánàbí ṣàlàyé, tó wá béèrè ọ̀rọ̀ nípa ihsan, ká ṣe dáadáa, tánàbí ṣàlàyé.
Iman.
Ẹ̀yin náà ẹ wo kíní ẹ̀ ń bẹ̀ nísì, ó jẹ́ kó pọ̀lọpọ̀ sọ̀hábà mọ kíní Ọlọ́run bá rán ànábì wá ṣe láyé, àti pé kíní ojúkọ̀nà tàwọn táwọn fẹ́ gbé ṣe láyé, ó jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́karùn-ún.
At-ta'limu bil-qisas wal-amthal.
At-ta'lim bil qasasi wal amsal. Ànábì àtúmọ̀ gbé àwọn sọ̀hábà rẹ̀ jókòó tí ó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ìtàn àwọn tó ṣáájú, pẹ̀lú ìtàn pípa, yóò pa ìtàn fún wọn, nǹkan tí ò ṣojú àwọn sọ̀hábà tọ́lọ́hun fi yé ànábì wa Muhammad nínú Alukurani pé àwọn lágbájá báyìí lásìkò wọn, àwọn lágbájá báyìí ní ìgbà wọn.
Sallallahu alaihi
At-ta'limu bil qasasi, ànábì ó gbé àwọn sọ̀hábà jókòó ní ó máa pìtàn fún wọn. Gbogbo àwọn tàntà rínú Kùránì wọn dédé pa, ànábì ló fi kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́. Lásìkò àwọn Nuhu ìtàn wọn, àsìkò Yakubu ìtàn wọn, àsìkò baba ńlá wa Ibrahim ìtàn wọn, gbogbo tá a bá nù Alukurani yẹn, Ọlọ́run pa fànábì kó lè máa ṣe kíni o, kó lè máa fi kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́ pé ha, ìṣẹ̀lẹ̀ báyìí mà ti ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ìjọ tó ṣáájú, pẹ̀lú àwọn aṣáájú, káwọn náà tò ní ká lè mọ kíni o, ká lè mọ tá a ṣe. Lẹ́yìn wá àgbà náà, ànábì àtún máa fi àpèjúwe lélẹ̀ nínú ẹ̀kọ́ wọn, ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n ń kọ́ wọn, a máa fàpèjúwe lélẹ̀ pé nǹkan báyìí, àpèjúwe báyìí tọ́lọ́run fi lélẹ̀ nínú Alukurani, àpèjúwe báyìí tó ṣẹlẹ̀, ànábì àwọn fi kọ́ àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Sadisan, at-ta'limu bil mawaqifi al-amaliyya.
Bó bá tún àdìgbà míì, bánàbí bá rí pé tọ́ nǹkan yìí kò yí àwọn sọ̀hábà, yóò wà bọ́ síwájú wọn tí ó máa ṣe. Ẹ̀rí bẹ́ẹ̀, yóò wà bọ́ síwájú wọn tí ó máa ṣe, làwọn náà máa kọ lára ẹ̀ pé a báyìí là á kírun, a báyìí là á ṣàlọ́lá, a báyìí là á yan náfìlà. Ẹ̀rí bẹ́ẹ̀, àtàlímù bil mawaqif al-amaliyya.
Mawaqifi al-amaliyya.
Ànábì ó bọ̀ síwájú wọn báyìí pé gbẹ̀yìn sọ̀hábà, ẹ máa wo bí mo ṣe ń ṣàlọ́lá, ẹ máa wo bí mo ṣe ń kírun. Ẹ̀rí bẹ́ẹ̀, yóò sì ṣe lójú wọn ni wọ́n sì rí. Kama tawada amamahum. Gẹ́gẹ́ bí ànábì wa Muhammad ṣe bọ́ síwájú àwọn sọ̀hábà tó ṣàlọ́lá lójú wọn, ànábì ṣàlọ́ lójú àwọn sọ̀hábà.
Naam.
Ó fọwọ́ lẹ́ẹ̀mẹ́ta, ó yọ ẹnu, ó yọ mú, ó fọ ẹsẹ̀, ó fọ gbogbo ẹ̀ lójú àwọn sọ̀hábà.
Ẹ̀rí bẹ́ẹ̀.
قال هذا وضوئي ووضوء الأنبياء من قبلي.
Ànábì wa ń sọ fún wa pé haza udu'i, ṣẹ́rí mo ṣe ṣàlùwàlá yìí, haza udu'i, àlùwàlá tèmi ànábì ní. Ìyẹn ni pé ẹni bá fẹ́ kọ́ṣe àlùwàlá mi ṣíṣe bí èmi ṣe ṣe ni o, kò wáyé tèmi nìkan o, àwọn ànábì tó ṣáájú mi gan lára báwọn náà ṣe ṣàlùwàlá nìyẹn. Ó jẹ́ pé gbogbo bá fẹ́ ṣàlùwàlá tí ó gbà ládàá àlùwàlá, tálùwàlá rẹ̀ yóò sì pé tí ó fi irun kí, ó gbọ́dọ̀ ṣàlùwàlá bí ànábì wa Muhammad. Ànábì bọ́ síwájú àwọn sàhábà, ó kọ́ wọn lálùwàlá ṣíṣe.
Sallallahu alayhi wa sallam. هذا وضوئي ووضوء الأنبياء قبلي.
Ó ṣàlùwàlá lójú wọn, ó tún wá ń sọ fún wọn báyìí wípé ṣẹ́rí mo ṣe ṣàlùwàlá yìí, tẹ bá fẹ́ máa ṣàlùwàlá, àlùwàlá mi nìyẹn, kò sì wá látẹ̀rí mi, àwọn tó jẹ́ aṣáájú mi náà ànábì, gbogbo báwọn náà ṣe ṣàlùwàlá òun lẹ rí yẹn láwọn ọ̀nà tí ànábì Muhammad tó gbé kalẹ̀ tó fi kọ́ àwọn sàhábà lẹ́kọ̀ọ́ òun nìyẹn.
صلى على المنبر.
Lẹ́yìn wá àgbà náà, ànábì wa Muhammad ó tún bọ́ sórí múmbàrí, ó kírun lójú wọn kíbẹ̀ lè jáyè kan tí ó ga tí gbogbo wọn ó rí bó ṣe ń ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí bẹ́ẹ̀, ìgbà tó sọ̀kalẹ̀, ìwọ́n ń sọ fún wọn báyìí pé mo máa fi kírun níbẹ̀ kẹ́ lè máa ṣe bí èmi náà, kẹ́ lè máa ṣe bí èmi náà, wàlítàn làmú sọ láti kẹ́ lè máa bí mo ṣe máa ń kírun ni mo fi ṣe bẹ́ẹ̀ lójú yín, kẹ́yìn náà lè máa kírun bẹ́ẹ̀. Ló fi sọ fún anú hadith pé sọ́lù kama ra'aytumuni usalli, ẹ máa kírun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi tí mò ń kí.
أصلي.
Bẹ́ẹ̀ bá kí gẹ́gẹ́ bí mo ṣe bẹ́ẹ̀ ṣe rí mi tí mò ń kí, ẹ ní kí dáadáa, ẹ wà kí tán wọ́n wà dá lóyún láyà. Ẹ wàsúmú kama ra'aytumuni àsúmù, bẹ́ẹ̀ ṣe gbọ́ pé mò ń gbàwẹ̀ tí mo máa ń jẹun nídàájí, tí mo máa ń ṣìnú lọ́wọ́ àṣálẹ́ nì, bẹ́ẹ̀ náà ni kẹ́yìn náà máa gbàwẹ̀. Ànábì kọ́ àwọn sọ̀hábà, ó kọ́ wọn bẹ́ẹ̀.
سابعا التعليم بالرفق والرحمة.
Ẹlẹ́keje. Ànábì tẹ̀ wá rí yẹn, tàlímù bí rífkì wà ráhàmà, ànábì a máa kọ́ àwọn sọ̀hábà wípé pẹ̀lẹ́ láyé gbà, jẹ́jẹ́ láyé, ayé ò gba wàhálà, ayé ò gba jàgídíjàgan, ayé gba ká máa kẹ́ra ẹni, ayé gba ká máa tọ́jú ara ẹni. Ànábì a máa kọ́ àwọn sọ̀hábà pẹ̀lú pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tá a bá fẹ́ kọ́ nímọ̀, a gbọ́dọ̀ máa fi líle líle fi kọ́ nímọ̀, a sì gbọ́dọ̀ máa fi agbára pé o gbọ́dọ̀ mọ́, o gbọ́dọ̀ mọ́, o gbọ́dọ̀ mọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kó wá sí nǹkan pẹ̀lẹ́ kan ká ti kó bíbí lálà bíi mẹ́wàá bò, àbí ká dakúnlẹ̀, àbí ká gbé wàhálà bá. Dájúdájú Ànábì wa Muhammad a máa kọ́ àwọn sàhábà pẹ̀lú ẹlẹ̀, pẹ̀lú àánú, pẹ̀lú ìkẹ́.
كان يتحمل جهل الأعراب ويعلمهم بلطف.
Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad Ànábì a máa fàánú bá àwọn aláìmọ̀kanu sàhábà rẹ̀ ṣe.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ò lè nímọ̀ bákan náà, gbogbo ò lè lajú bákan náà, gbogbo ò lè mọ̀ nǹkan ṣe bákan náà. Ànábì a máa fi àánú bá àwọn tó bá ń ṣìṣe láàrin wọn, àwọn tó bá ń ṣìṣọ́ láàrin wọn, kì í fèpè bá wọn jà, kì í gbé bílálà sí, kì í yọ bílálà sí wọn, bẹ́ẹ̀ ni kì í yọ gbóngbó. Ànábì a máa fàánú àtìkẹ́ fi bá wọn lò, fi bá wọn ṣe. Ànábì a máa ṣe bẹ́ẹ̀.
مثل قصة الأعرابي الذي بال في المسجد.
Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó kànú àwọn ará oko nínú àwọn Lárúbáwá tó wá mọ́ṣáláṣí. Ṣe mọ̀ àwọn tá a bá kò lóko bẹ́ẹ̀, a mọ ìyàtọ̀ sí ibi tó yẹ ká tọ̀ sí, ibi tó yẹ ká tọ̀ sí. Gẹ́gẹ́ bí òfin tíjọba gbé agbẹ́yìn tẹ́ ń dúró létí tẹ́ ń tọ̀ káàkiri, ibẹ̀ yìí ṣàyè tọ̀. Tó gbé tẹ́yìn dúró tẹ́ ń tọ̀ sí yẹn, ẹlòmíín náà lè bọ́ síbẹ̀ kó máa nájú. Yóò wá jẹ́ pé òórùn tí ní wà lè kó ń bẹ̀, àrùn burúkú tó wà nù tọ̀ tí tó jáde yóò kò sí lára. Ẹ̀dí bẹ́ẹ̀, àwọn ará oko bẹ́ẹ̀ wọn a máa wá mọ́ṣáláṣí, wọn a sì bọ́ sí gùn kan ní mọ́ṣáláṣí, wọn bẹ̀rẹ̀ sí tọ̀. Gbogbo àwọn sọ̀rọ̀ bàbá gbàgbé, ànábìnrin ara ẹ̀ má gbàgbé, ẹ jẹ́ kó tọ̀ délẹ̀, àìsàn ní jáde lára rẹ̀, ẹ jẹ́ ó jáde, ẹ wò kẹ́, ẹ wò àánú. Ẹ̀rí bẹ́ẹ̀, tó wá fẹ́ tẹ̀lé àwọn sàhábà ni kódà wọ́n fẹ́ lè gbókùú lábá yẹn jáde níwọ̀n bá kó tọ̀, ànábìnrin ara o.
Faqala da'uhu.
Ànábìnrin ẹ̀ fílẹ̀.
Innama bu'ithtum muyassirin.
Ọlọ́run ẹ gbàgbé ni, ànábìnrin ẹ gbàgbé ni, ìgbéde tá a gbé yín dìde, ẹ̀yin sàhábà mi àtèmi náà, wọ́n gbé wa dìde lẹ́yìn tó wá ṣe nǹkan ní pẹ̀lẹ́ ni, ẹni tó wá ṣe nǹkan ní rọrùn ni, ẹ ṣe ní rọrùn fún un. Tẹ́ bá jẹ́ ó tọ̀ bù ṣe, tẹ́ sì fọ́bẹ̀nù, tẹ́ ṣínú, ẹ wá ṣàlẹ̀ arákùnrin ibẹ̀ ṣe bí tá a máa ń tọ̀ sí, ẹ má ṣe bẹ́ẹ̀ máa ń jọ mi, ẹ rí i pé yóò gbọ́. Àmọ́ bá a bá da gírí bo, bóun náà bá da gírí gan, ó lè mú, ó lè dọ̀bẹ́ ká gúnra wa, tá a tún para tẹ́mi ó tún bọ́ mbẹ́. Innama bu'istum muyassarin. Ẹ̀yin àfa àwọn oníwàásí agbéwa dìde pé ká máa ṣe kí ni o, ká máa ṣe àwọn èèyàn ní pẹ̀lẹ́, ká máa jà.
Thaminan at-takrar wat-ta'kid.
Gẹ́gẹ́ bí àsìkò wa díẹ̀ tó kù, òun ni pé ànábì wa Muhammad a máa kọ́ àwọn èèyàn ní nǹkan pẹ̀lú pípòrì.
sallallahu alayhi wa sallam
Kò í sọ lẹ́ẹ̀kan kó dákẹ́, yóò sọ àsọtúnsọ àsọtúnsọ, yóò máa sọ, yóò sì máa jẹ́ kó yé àwọn èèyàn pé bá a ṣe ń sọ yẹn náà là á máa ń sọ.
Kò ní sọ̀kan kó dákẹ́, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ fún láàrin àwọn èèyàn nígbà tó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé
Alá wa qawlu zur.
Nígbà tó ń sọ ọ̀rọ̀ kan tó dùn nínú àwọn ìwà abi táwọn èèyàn máa ń hù, ó ní ala wa qawlu zur. Anábìnrin kẹrí ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ èké, ala wa qawlu zur, ala wa qawlu zur. Ẹ̀rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí arákùnrin kan tí ń sọ̀rọ̀ èké táwọn obìnrin rárá o, àlọ́rọ̀ tó ń sọ yẹn ò da, àti ọ̀rọ̀ kan táwọn sọ pé la tagdob. Nígbà tó nígbà tó arákùnrin kan bí pé Ṣe wáàsí fún mi, ṣe wáàsí fún mi, anábìnrin la tagdob.
Raddada miraran faqala la tagdob.
Arákùnrin náà ṣe wáàsí fún mi, anábìnrin la tagdob.
La tagdob.
Takrar.
La tagdob.
Takrar. Anábì máa ń sọ ọ̀rọ̀ nígbà pípọ̀ kó lè di táwọn sọ̀hábà rẹ̀ yóò ha. Jàmá, ọ̀rọ̀ yìí pọ̀ jù báyìí lọ. Ọ̀nà tá anábì gbà gbé kalẹ̀ fi kọ́ àwọn sọ̀hábà tí iṣẹ́ fi yìn anábì, táwọn sàhábà pé àfi dẹni iyì, tán fi dẹni ọlá, tán fi dẹni tá a fún ìwé àlìjánà. Ẹ̀kọ́ tí aṣáájú wa Muhammad fún wọn nìyẹn o. Ó tó lẹ́kọ̀ọ́ fáwọn náà tá a jóní wá sí lónìí. Ó sì tó fáwọn náà tá à ń kọ́ pé kájọ gba ìmọ̀ lára ọ̀nà tánábì kọ́ wa yìí. Kí làkọ́kọ́ tánábì tún ṣe ni pé àkídà, ìmánì, ẹni tó fẹ́ ṣe wáàsí fún yàn gbọ́dọ̀ gba Ọlọ́run bá gbọ́, tí òun náà ní sínú kálà kílò, kò ní sínú iyèméjì. Ọlọ́mọṣà kọ́ àmọ́ ṣe.
Àmín.
Ọlọ́run fún wa ṣe.
Àmín.
Ọlọ́run tì wá lẹ́yìn.
Àmín.
Jẹ́ òyìn wá, jẹ́ àbámi tó lérè.
Àmín.
Tá bá bámi tó lérè, Ọlọ́run jẹ́ tara ẹ̀ dára dèrò àlìjánà.
Àmín.
A padà sọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí, bàbá Alhaji Abdulrazak Saifuddin Zakariya. Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ àrí jìnnà. Ọlọ́run mọ́ bọ́lá ẹ̀jẹ̀ mọ́ dọ̀rọ̀ ẹ̀rú, mọ́ jẹ́ ó máa padà sí ibú, mọ́ jẹ́ ó máa padà sí ìgbàláburú, àtòun àti gbogbo àbúrò rẹ̀ àti gbogbo orú wọn báyìí tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run ọba dání tó ń ṣe, Ọlọ́run jẹ́ ká pọ̀ sínú Islam.
Àmín. Àmín.
Ọlọ́lá hawla
wala quwwata illa billahil aliyyil azim.
Allahumma ya wasi ala Wa ya sami du'a.
Àmín. Àmín.
Sallimna min al-mihan wal fitan.
Àmín.
Wa asimna min al-fawahish ma zahara minha wa ma batan.
Àmín.
Innaka ala kulli shay'in qadir.
Àmín.
Wala hawla
wala quwwata illa billahil aliyyil azim.
وصلى الله على سيدنا محمد وعلى اله وصحبه اجمعين.
آمين.
سبحان ربك رب العزة عما يصفون.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.